Kò lè kọrin títí àlìmọ́ ṣàdíyà kí n máa ṣèrántí MC Musiliu ọmọ Akínsànyà, ẹ̀gbọ́n mi ni ìmúlẹ̀ tí Kókó Zaria. Ṣètìrì bó ṣe ń lọ ọmọ wúrà mọ́tù, ọ̀pọ̀ àpàlà ti wá sú pátápátá. Ẹ má wá pàlà lórí fújì, ẹ wá pàlà lórí rẹ́gẹ̀ ọmọ Anígilájé. Ah! Wọ́n fẹ́ jẹ́ sọ́dà nílé orin. Wọ́n fẹ́ jẹ́ sọ́dà nílé orin. Ohun tẹ́nìkan kan kì í jẹ láyé. Ẹni tó yó àtó ń panú ẹ̀ nílé orin. Ẹni tí òyò lòun òyọ níṣojú ọ̀jọ̀gbọ́n ṣe lómi àtẹ. Ẹ gbọ́ kí ló ń rè? Wọ́n fẹ́ jẹ́ sọ́dà nílé orin. Ọlọ́wọ́ dán. Wọ́n fẹ́ jẹ́ sọ́dà nílé orin. Ohun tẹ́nì kọ̀ọ̀kan kì í jẹ́ láyé. Ẹni tó yó small world tó ń panu ẹ̀ nílé orin. Ẹni tí òyò lòun òyọkùn níṣe ló ọ̀jọ̀gbọ́n ṣe ló. Ẹṣin mi àríranwó owó kù díẹ̀ sí o. Báyọ̀ ti dára fún wa. Kò sọ́tẹ̀ ajagun mọ́lú o. Ẹṣin mi àríran wo owó kù díẹ̀ sí o. Báyọ̀ ti dára fún wa. Kò sọ́tẹ̀ ajagun mọ́lú o. Ẹṣin mi àríran wo owó kù díẹ̀ sí o.